Glass mi dání. Ah, mi mọ̀ pé àwọn nǹkan tó wà níbí báyìí ti ẹran àwọn people yìí fọ́ ni. Ah, nǹkan tó ń ṣe mi, I'm so tasty. How I wish mi rí ice cream àti popcorn tó fi díẹ̀ sí fi cool mind mi. Ah, yeah. I really miss ice cream and popcorn.
Àṣàbí orí àrán ilẹ̀ oníwà tútù àbínú funfun bí igba ẹmu. Àṣàbí mi, orí owó ló yàn, orí ọlá, ẹ jọ̀wọ́ ẹ má forí wórí.